Àgbọ́kọ́gbọ́n rèé o. Ẹ wá gbọ́ bí Isiaka ṣe bọ́ lọ́wọ́ àwọn tí ò bá yanjú rẹ̀ dànù, táwọn èèyàn ò sì ní mọ̀ pé ó ti kú sínú ilé. Ọmọ bíbí ní ìpínlẹ̀ Ògùn ní Isiaka. Ọdún 2022 ló parí agùnbánirọ̀ rẹ̀. Nígbà tó fẹ́ ṣe agùnbánirọ̀ rẹ̀, wọ́n gbé wá sílùú Èkó. Nígbà tó parí ní 2023, ó wá iṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní 2024 yìí o. Ọdún tó kọjá ló bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́. Ẹ kúkú mọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tóun náà ń gbìyànjú àti pé kóun fẹ́yàwó. Ó gba ilé kan nínú owó tó ti tùjọ. Ó gba two bedroom flat. Two bedroom flat tó gbà yìí, nínú compound flat mẹ́rin ní bẹ́ńbẹ́, flat méjì lókè, three three bedroom flat, èyí tó wà nísàlẹ̀ two two bedroom flat. Àwọn méjì tí ń gbé flat tí ń bẹ nísàlẹ̀, àpọ́n ni àwọn méjèèjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kóra jọ pé káwọn náà lè tó lé, káwọn lè fẹ́yàwó. Ṣùgbọ́n àwọn méjì tí ń bẹ lókè, iléeṣẹ́ ńláńlá méjì kan ni wọ́n ń bá ṣiṣẹ́ ẹ̀, wọ́n lówó dáadáa. Ó ní nínú ilé àwọn ohun, oníkálukú ní kọ́kọ́rọ́ géètì tiẹ̀. Àwọn ilé tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ wá kí wọn, bẹ́ẹ̀ bá pè ẹnu ọ̀nà lẹ́ẹ̀dàgbà sí àwọn ilé òní. Ó ní ní ìrọ̀lẹ́ ọjọ́ yìí, ìyẹn nínú ọdún tí a wà yìí ó, láìpẹ́ yìí, ó ní òun bọ̀ láti ibi iṣẹ́, òun dẹnu géètì kóun kí kọ́kọ́rọ́ sínú géètì kóun sílẹ̀kùn wọlé. Ní nǹkan bí aago 8 kọjá ìṣẹ́jú 15 ni fóònù òun dún. Òun sì gbé fóònù náà sétí, òun fọwọ́ kan mú kọ́kọ́rọ́ tóun sì ń ṣí ilẹ̀kùn. Òun bóun ṣe ń ṣe ẹ̀lú ẹ̀lò, òun ò gbọ́ ohun tẹ́ni tọ̀hún ń sọ. Òun sáà ń wọlé. Bóun ṣe ń wọlé, ǹjẹ́ kóun yí padà kóun ti géètì ẹ̀mọ̀ káwọn jam géètì ń kóun tì báyìí, lẹ́ni náà tẹ̀lé òun. Ǹjẹ́ kóun wojú rẹ̀ báyìí, ìbọn lòun rí o. Ó ní bẹ́ẹ̀ ni ń ṣe ń wọlé náà lẹ́nìkan ṣèkejì rẹ̀, wọ́n sì tẹ̀lé òun pẹ̀lú dákẹ́rọ́rọ́ lòun wọnú fíláàtì òun. Wọ́n sì gbàgbọ́ ohun tí ń bẹ lọ́wọ́ òun, wọ́n sì múra dáadáa. Ó ní bí wọ́n ṣe gbàgbọ́ ohun tí ń bẹ lọ́wọ́ òun tán pátá, òun sáà ní, "Ẹ dákun, ẹ má pa mí." Wọ́n gba laptop tóun fi ń ṣiṣẹ́, wọ́n gba fóònù òun, iPhone 12 tóun ń lò, wọ́n gbà á. Àwọn owó tí ń bẹ lọ́wọ́ òun, ó ní wọ́n gbé POS machine kan lọ́wọ́, wọ́n ní kóun fi ATM òun sí i, ATM card òun sí i, wọ́n sì withdraw gbowó tí ń bẹ nú ẹ̀ pátá. Ha! Ó nígbà tó wá ṣe eléyìí tán, wọ́n wá sọ fún òun wípé àwọn tí ń bẹ lókè òun, ṣé òun ní good relationship pẹ̀lú wọn? Òun ní àgbàlagbà ni wọ́n, òun ò sì ń bá wọn jà. Lọ́ba ní nísìnyí, ó máa mú wa lọ sí flat tí ń bẹ lókè, pé ẹni tó bá ní owó jù náà àwọn méjèèjì ní o, wípé tó o bá ṣe bẹ́ẹ̀, á pa ọ́. Tó o bá sì di ẹnu ọ̀nà wọn, tó o bá ṣe ìṣe pé olè làwọn tó tẹ̀lé ẹ àbò ṣẹ́jú, a máa pa ọ́, a sì máa lọ. Ó ní bẹ̀rù ṣe ba òun, òun sì rọra kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, òun gun staircase wọn. Àsìkò tóun sì ń sọ yìí, aago 9:30 ti lu sọmọ ìpẹ́jọ kọjá ìṣẹ́jú 15 lòun dé géètì. Ó ní bóun ṣe débẹ̀, òun wá kanlẹ̀kùn. Pàpà làwọn máa ń pè bàbá wọn, òun lówó lọ́wọ́ dáadáa. Òun wá kanlẹ̀kùn, "Pàpà, pàpà, pàpà." Ó ní bàbá òun wá sílẹ̀, bàbá ọmọ rẹ̀ ló sílẹ̀kùn. Ó ní bọ́mọ rẹ̀ ṣe ń sílẹ̀kùn, òun ò tiẹ̀ já kò sọ yìí kí bàbá ńkọ́. Bọ́ ṣe ti òun wọlé àtòun àtọmọ àti ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn nu. Pàpà ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn apartment yẹ pé pàpà sì máa wà nínú yàrá rẹ̀. Ọmọ òun lọ́gẹ̀bọ̀n sí létí. Ìkejì rẹ̀ tá a ní ó sì jíjọ wọlé, ìyún náà ti dẹnu ọ̀nà, tó ti dúró sẹ́nu ọ̀nà tó sàdùn à ń bẹ̀. Ó ní bọ́ ṣe gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wọn pátá nù. Owó kan tí bàbá òun gbé wálé lọ́jọ́ òun, ó dàbí pé fẹ́ fi ṣe nǹkan kan jọ́ kejì, owó òun lé ní mílíọ̀nù 4. Wọ́n gba owó òun, wọ́n gbé e báyìí nínú báàgì tí bàbá òun gbé sí. Bàbá òun tẹ̀ ló gbé e fún wọn pátápátá. Wọ́n wá gbé POS machine tí wọ́n gbé wá, wọ́n gba káàdì ìyàwó bàbá òun. Bàbá òun sọ yìí pé káàdì tòun òun rèé, ó fún wọn, so káàdì ó ti expire. Wọ́n wá gba tìyàwó rẹ̀. Gbogbo owó tí ń bẹ ń bẹ, owó tí ń bẹ ń bẹ bí 100,000, wọ́n kówó òun báwọn sàn ní gbogbo tí wọ́n fẹ́ gbà ní kẹgbẹ́ ẹ̀dá kan máa fọwọ́ kan ọmọ òun tó ló ti láwọn ọmọbìnrin tó bàlágà. Ó ní bọ́ ṣe ṣe òun tán, wọ́n mú òun lọ sí, wọ́n kó gbogbo àwọn tí ń bẹ nínú ilé òun àti bàbá òun àtọmọ lọ sí fúláàtì kejì náà. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà pẹ̀lú gbogbo wọn, gbogbo àwọn tí bẹ́ẹ̀ lọ́kọ́ lọ, kẹ́nìkan bá pariwo. Wọ́n ṣàgbọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn tán. Ó ní bí wọ́n ṣe lọ rèé. Ó nígbà tí wọ́n lọ tán, àwọn ará bí ìfi ẹjọ́ yìí lọ sùn àwọn ọlọ́pàá ní òru ọjọ́ òun náà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ṣáàmù. Ọjọ́ kejì, wọ́n lọ báǹkì, wọ́n ṣe, wọ́n wá lọ gbé arábìnrin kan. Arábìnrin ń ṣe POS níbi street kẹfà sí ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ìyẹn ń bọ̀ láti ibi iṣẹ́ ní alẹ́ ọjọ́ yẹn. Wọ́n wá pàdé ẹ̀ níbi igbó kan. Wọ́n gba POS ọwọ́ ẹ̀, wọ́n béèrè gbogbo code ẹ̀ pátá, wọ́n gba fóònù tó fi ń receive alert. Wọ́n wá so bí ìgbà téèyàn sun ẹran ìsun, wọ́n wá wọ̀ sí inú igbó tó jẹ́ pé tẹ́nìkan bá rí, àánú Ọlọ́run ni. Ṣe mọ̀ yín pé nǹkan bí aago 11 kọjá ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gan-an ni àwọn tí ń bẹ nínú ilé àga àbá tí wọ́n ń pè ní pàpà lókè òun tó ti pe ọlọ́pàá. Táwọn ọlọ́pàá ti dé, wọ́n bẹ̀rẹ̀ ìwádìí. Gbogbo àsìkò tá à ń sọ sí aago 11 sáago 12 ọ̀hún, arábìnrin tí wọ́n so ṣì wà ń bẹ̀ o, tí kò sẹ́ni tó mọ̀ o. Ńgbà tílẹ̀ ọjọ́ kejì mọ́, àwọn ọlọ́pàá wọ́n lọ sí bank láti lọ ṣe pẹ̀lú àwọn tí wọ́n gbogbo àwọn tí wọ́n fi POS, tí wọ́n fi káàdì wọn gbowó nínú POS. Wọ́n ṣe ìwádìí ní báǹkì oríṣi mẹ́ta, mi fẹ́ dárúkọ wọn. Ìwádìí wá fi wọ́n wípé ẹni tí wọ́n ní POS tí wọ́n fi gbowó Àdírẹ́sì ẹ̀, gbogbo báǹkì mẹ́ẹ̀ta, àdírẹ́sì ẹ̀, nǹkan kankan náà ló gbé jáde. Wọ́n wá wá arábìnrin yìí lọ. Arábìnrin gbé níbi street kẹfà sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Nígbà tí wọ́n dé ilé ọ̀dọ̀ arábìnrin, àwọn òbí ẹ̀ ni wọ́n bá. Àwọn ìyá ẹ̀ ní ààrẹ ọ̀yọ́ wà ní ilé ìwòsàn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kó ṣáà mú wọn débẹ̀. Kí tó bá mú wọn débẹ̀, wọ́n á sọ nǹkan tó ṣẹlẹ̀ fún un. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn, àwọn dókítà ní wọ́n ṣẹ̀fẹ̀ wọ́n fẹ́ discharge ẹ̀ náà ni. Gbogbo ẹnu ẹ̀ tó bó nǹkan kan, etí ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Làwọn ọlọ́pàá ṣáà ní kó tẹ̀lé wọn lọ sí ọgbà ọlọ́pàá sí ìṣẹ́ pé wọ́n ti fẹ́ discharge ẹ̀. Bí wọ́n ṣáà ṣe kọ, àwọn dókítà ṣe kọ lẹ́tà pé àwọn discharge ẹ̀, nǹkan kan bọ́ ṣe mú lọ nìyẹn. Ọgbà ọlọ́pàá làwọn òbí ẹ̀ ti wá bá a. Làwọn ọlọ́pàá wá sọ yìí pé wọ́n ní ó lọ rob lánàá. Ah ah, rob báwo? Kí ló ṣẹlẹ̀? Nìyá ẹ̀ bá pariwo pé ah, nǹkan tó gbé délé ìwòsàn nìyẹn. Wọ́n gba POS lọ́wọ́ ẹ̀ ní nǹkan bíi aago 8 lọ́lù tó ń bọ̀ láti ibi iṣẹ́ ní alẹ́ àná ni, àti pé wọ́n so mọ́ bẹ́ẹ̀ pé aago 3 òru, àwọn kan lọ́nà ibi táwọn yẹn náà ti ń bọ̀, wọ́n tanná, wọ́n wá rí ẹni tí òun náà bọ́ ṣe so tí wọ́n gbé sínú igbó. Ó ṣàrán rápálá tó fi débi tó jẹ́ pé tó súnmọ́ bí títì. Àwọn yẹn rí i ni wọ́n sáré pariwo ládùúgbò. Àwọn kọ̀ọ̀kan tó láyà, wọ́n ṣílẹ̀kùn ní nǹkan bí aago 3 òru yẹn ni wọ́n fi gbé e. Ó wá ṣàlànà sọ̀rọ̀ yìí pé ẹ̀wọ̀n báyìí ni òun. Wọ́n gbé lọ sí ilé wọn lóru yẹn náà, lọ gbé lọ sí hospital. Ọjọ́ tí wọ́n wá mú yẹn, wọ́n gbé lọ sí ní nǹkan bí aago 3. Wọ́n wá, àwọn ọlọ́pàá dé ibi tí wọ́n ti wá mú ní nǹkan bí aago 2 lọ́lù ọ̀sán ṣá. Wọ́n gbé dé police ní nǹkan bí aago 3 lọ́lù. Ṣé rí, Ọlọ́run yọ, ṣùgbọ́n kọ́lọ́run tó yọ, gbogbo ẹbí wọn ló dààmú, torí àwọn ọlọ́pàá ò tètè gbàgbọ́, which is normal, wípé kò mọ nǹkan kan àbí kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tí wọ́n wá rob. Ọlọ́run ló kó yọ, Ọlọ́run ló kó yọ. Nígbà tí wọ́n gbé èèyàn lọ sílé ìwòsàn tí kò sí kankan nínú àwọn ẹbí ẹ̀ tó ṣe ìlàkàyè wípé kí wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá, kí wọ́n lọ fẹjọ́ sùn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o. Bó tẹ̀ jẹ́ wípé ìjìyà tí wọ́n fi jẹ́ ọ̀pọ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó gbàdúrà wàhálà ọlọ́pàá láàárín wákàtí 6. Odindi ọjọ́ kan ni àwọn ọlọ́pàá wọ́n fi ṣe róboròbo. Tó máa sọ fún yín pé wọ́n ṣèyàn ríboríbo yẹ kó ti yé yín wípé bóyá ó máa jẹ́wọ́, bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ará bí yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé wọn ò fọwọ́ kọ́ ẹnì kankan, wọn ò pa ẹnì kankan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ará bí agbanipa ni wọ́n, bí wọ́n ṣe máa pa Isiaka, bí wọ́n ṣe tẹ̀lé wọlé yẹn gẹ́lẹ́ ni wọ́n ṣe máa pa sínú ilé, wọ́n á lọ, kò sì sẹ́ni tó máa mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ a kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí o. Bá a bá ń bọ̀ láti ibi iṣẹ́, ẹ̀kọ́ mẹ́ta ní bẹ nínú ìtàn yìí. Bí a bá ń bọ̀ láti ibi iṣẹ́ àbí à ń bọ̀ láti ibì kan, bá a bá fẹ́ wọ géètì wa, ká má kọ̀ pa gìrì wọlé. Ẹ jẹ́ àwọ̀tún wòsì, wọ̀tún wòsì bí olè ò fẹ́ tí ó fẹ́ jí nǹkan. Ká rí i pé àwọ̀tún wòsì, àwẹ̀yìn wa dáadáa, ká sì yapa gìrìgì wọlé. Bá a bá ráwọn kan tí wọ́n kọ̀ wá ro sẹ́gbẹ̀ẹ́ wa lásìkò òun, ẹ mọ̀ wọlé o. Ẹ pẹ́ nìkan nínú flat yín àbí nínú compound yín pé ẹ dákun, ẹ jọ̀ọ́ yọjú sí mi. Tẹ́ni wọ́n bá ti ń bọ́ọ̀lẹ̀, tó bá jáwọ́ ẹni ibi lẹni tó dúró sẹ́gbẹ̀ẹ́ òun, tọkọ̀ ṣe pípa àwọn gist, àwọn ń sọ̀rọ̀ òun, wọ́n máa máa lọ ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ bá kó òǹbí iṣẹ́, bẹ́ẹ̀ bá close ibi iṣẹ́ láago 6, ẹ mọ̀ fẹsẹ̀ palẹ̀ ibi iṣẹ́ bẹ́ẹ̀ ní sònáwó títí gbogbo aago yóò fi lọ, ẹsẹ̀ mọ̀ bọ̀ lé lálẹ́. Ẹ̀ sọ ṣe ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí yàn lọ. Ẹni bá fẹ̀mí rẹ̀ palẹ̀ bá bá pa iṣẹ́ òun sì mọ̀ mọ́ lọ o. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin oní POS, Ọlọ́run ní jẹ́ àkàgbákò. Bí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ dákun, ẹ lọ fẹjọ́ sùn ọlọ́pàá ní kíákíá, ní kíákíá kíákíá. Ètò lọ fẹjọ́ ara yín sùn ọlọ́pàá. Bó jẹ́ pé arábìnrin POS yìí tó bá sọ Ọlọ́run tó yọ ni, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó lè gbé dẹ́wọ̀n o, ó lè gbé dẹ́wọ̀n tó jẹ́ pé kò ní bọ́m̀bẹ̀. Ẹ jẹ́ àfẹlẹ́ ìṣẹ̀kọ́ ìrìn alẹ́ díwọ́ rẹ̀ kù lásìkò yìí. Ìṣẹ̀lẹ̀ kò pẹ́ kò pẹ́ rèé o. Àwọn kan wà tó jẹ́ pé látìgbà tí ọdún ti bẹ̀rẹ̀, wọn ò tẹpá mọ́ṣẹ́, wọ́n sì fẹ́ lọ ìlú wọn láti lọ ṣe bí èèyàn pàtàkì. Wọ́n fẹ́ káwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ rí wọn bí ẹni tó jẹ́ èèyàn iyì, ṣẹmọ̀ bí ẹni tó kó èrè oko délé. Ohun tó wọ́n lè ṣe náà ni kó máa jalè, kó pààyàn, kó ṣe oríṣiríṣi, káwọn ṣáà ti lówó ni. Ẹ wá dákun, Ọlọ́run níjà kó sí kànga wọn o. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí fún ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, ká ṣọ́ra. Bá bá ṣe ń gbàdúrà, ká máa ṣọ́ra. Ọlọ́run ò ní ṣe ẹrù wa lẹ́rù olè. Ọlọ́run ò ní jẹ́ akúkú òjijì. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún náà ni yóò parí rẹ̀ o. Wọn ò ní gbé RIP sórí ẹnìkankan nínú wa. Ẹ pín fọ́nrán gbogbo àwọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ rẹ̀ o, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn míì ò tí ì mọ̀ pé tọ́ ọ̀rú nǹkan báyìí lè ṣẹlẹ̀, wọ́n lè tẹ̀lé àwọn wọlé lẹ́nu géètì wọ́n mọ́ o. Ẹ má fi sọ́dọ̀ tí yín nìkan ṣoṣo. Báwa ṣe ń gbọ́ ohun tó lè ràn yín lọ́wọ́ tá à ń gbé e síta, ẹ̀yin náà ẹ ràn ẹnìkan lọ́wọ́. Ẹ pín fọ́nrán yìí kó wọ̀ gbòòrò ayé lọ. Àní kúkú òjijì.
Ẹ ṣé bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa.